Ibo lẹ wà? Articulate Nigerian students. Greatest gbogbo. Greatest recognize you. Thank you for joining us. Gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. And of course, as we proceed in the recognition,
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀hún di méjì lọ́dọ̀ ìyá òun.
I know that many of us have seen the video of Oba Rashidi Ladoja and Alaafin Oyo, Oba Abimbola Owoade. I watched that video yesterday and I saw some videos, people saying that Oba Rashidi Ladoja is arrogant, is this, is that, blah blah blah. Mo mọ̀ pé àwọn ọmọ Ìbàdàn, àwọn ọmọ Ọ̀yọ́ ló máa pọ̀ nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn. Yes, what happened yesterday is not good. Let us be sincere to ourselves. Kò befit tradition wa, kò befit culture wa. So, to be sincere, and that is what I love Ọọ̀ni of Ife, Olórí Aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. And Ọba Aláàfin Ọ̀yọ́ has done this to Ọọ̀ni several times, has done this to many king. Because ẹ jẹ́ ká try to understand nǹkan kan. Tí èèyàn bá fẹ́ máa claim pé ibi tóun wà yìí, stool tóun wà yìí, throne tóun wà yìí, throne tó ṣe kí ni, you have to even respect that throne first. Respect the people. Àti rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàárín Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀. Téèyàn kan bá wá jáde tó bá fẹ́ máa blame Olúbàdàn Ọba Adéwọ̀lú Ládọjà, to be sincere, èèyàn burúkú lẹ́ni yẹn, torí everybody mọ̀ nǹkan tó, everybody mọ̀ genesis ọ̀rọ̀ yìí. And fáwọn kankan wá sọ wá ti máa sọ wípé ẹ Ọba Rasheed Ládọjà ń gbèjà Ọọ̀ni of Ifẹ̀, that is, mi ì mọ reason táwọn èèyàn, because mi ì fẹ́ dárúkọ máa yẹn ni, ẹlòmíì ò ní làákàyè. Báwo ni Ọba Rasheed Ládọjà ṣe máa máa gbèjà Ọọ̀ni of Ifẹ̀? Ìgbà wo ni nǹkan tó ṣẹlẹ̀ sí Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ ti ṣẹlẹ̀? Ó ti pẹ́ now, it's been long. So why do you want to cause another problem? This controversy now is between Aláàfin Ọ̀yọ́ and Olúbàdàn of Ìbàdàn. And the reason why you see many people that happy is because of the way that Aláàfin Ọ̀yọ́ carried himself. The way he wants to be approaching people, because a lot of people have been saying that, ah, I won't like bí Aláàfin Ọ̀yọ́ ṣe ń ṣe. No doubt about it, he's protecting his throne, he's protecting his territory. But ó níbi tí èmi believe pé ẹ̀dá gbọ́dọ̀ protect ara ẹ̀ mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ àti Olúbàdàn of Ìbàdàn lánàá, ẹ má jẹ́ kí n tàn yín sẹ́, mo tún tún sọ, kò ń ṣe nǹkan tó yẹ kó wáyé. Another one nìyẹn, that's first. Then the second one is this. Tẹ́ bá wo, Aláàfin Ọ̀yọ́ nọwọ́ sọba Olúbàdàn, tèmi jẹ́ belief pé kò yẹ kó ṣẹlẹ̀. Ṣe rí, àwọn ìjà kan wà tí ò yẹ ká gbé wá síta gẹ́gẹ́ bí olórí. Àwọn ìjà kan wà tí ò yẹ ká gbé wá síta. Tí èèyàn kan bá ń ṣe, yes, because àwọn èèyàn máa sáré tẹ̀lé sí, ṣé Aláàfin Ọ̀yọ́ kì í ṣe ni? Táláàfin Ọ̀yọ́ bá ń ṣe, ṣebí gbogbo wa ń sọ wípé kò dáa, torí àwa èèyàn àwa máa ń sábà ṣe àbòsí. Yes, Aláàfin Ọ̀yọ́ máa ń wà tú bọ́lọ́run ṣe dá wọn nìyẹn, but everybody náà ló ń jáde, ló ń complain pé nǹkan tálàáfin Ọ̀yọ́ ń ṣe yìí, àwọn ò nífẹ̀ẹ́. Ọba wa ni, ọba ilẹ̀ Yorùbá ni, a gbọ́dọ̀ ṣe kinní kan, a gbọ́dọ̀ ṣe gbá. Tí everybody jẹ́ ń condemn kinní yẹn. Tẹ́lòmíì bá wá ṣe, tẹ́ bá wá jẹ́ pé ẹni yẹn, torí pé ẹ like ẹ̀, àbí torí pé ẹni yẹn kọ̀yà fún yín, ẹ wá máa praise ẹni yẹn. And meanwhile, nǹkan tí ẹni àkọ́kọ́ ṣe àti nǹkan tí ẹni kejì ṣe, the same thing ni. Why tí ẹ ṣe yànnàná? Why tí ẹ ṣe differentiate ẹ? Why tí ẹ ṣe jẹ́ káwọn èèyàn understand pé okay, ibi tẹ́lẹ̀ stands lélẹ̀, ibi tẹ́lẹ̀ stands lélẹ̀? To me, nǹkan tí Ọba Adéwọ̀lú Ládọjà ṣe lánàá yẹn, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Kò.
Jẹ́ kó rí bẹ́ẹ̀, kò jẹ́ kó gbérù ìjà yẹn wá sí public space bẹ́ẹ̀ yẹn. Tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, kò jẹ́ kó gbé wá sí public space, torí Aláàfin Ọ̀yọ́ nawọ́, àwọn lọ snob ẹ̀. Tábà tí ń fẹ́ máa jàjà èmi jù ẹ́, ìwọ ò jù ẹ́, a mọ nǹkan tó wà ńlẹ̀ láàrin Olúbàdàn àti Aláàfin Ọ̀yọ́, because ẹni tó head Traditional Council of Obas ní Ọ̀yọ́ State, Aláàfin Ọ̀yọ́ ni. And Ọ̀yọ́ State government ti sọ pé ok, wọ́n máa pín kínní ni, tó jẹ́ ìṣúọ̀pù wọ́n máa pín láti máa dé ni láàrin Olúbàdàn sí Aláàfin sí ọba Ògbómọ̀ṣọ́ lọ́lọ́ máa rotate ẹ̀. Now, nǹkan tó jẹ́ ìṣẹ̀lẹ̀ yìí, èmi believe pé kò ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, torí Aláàfin Ọ̀wọ́adé ò tí ì jáde pé òun ò gbà. National House of Assembly lọ́yìí pass lọ́ pass bill yẹn. Nǹkan tó kàn ń dùn mí ni wípé torí pé wọ́n ń tag Ọọ̀ni of Ifẹ̀ mọ́ pé Olúbàdàn ń gbèjà Aláàfin Ọọ̀ni of Ifẹ̀. No, ẹ má jẹ́ ká mú mọ́, ẹ má jẹ́ ká mú mọ́. Ẹ jẹ́ má jẹ́ sọ wípé nǹkan tí Aláàfin Ọ̀yọ́ ṣe, tí Olúbàdàn ṣe, ó dáa lápá kan, bọ́ èmi ò fi gbogbo ara fara mọ́. Ìdí tèmi jẹ́ ìṣe sọ pé mi ò fi gbogbo ara fara mọ́ ni pé it's because of the way tí Aláàfin Ọ̀yọ́ ṣe ń gbéra wọn. Nǹkan tó da tó ni tí ọba tó bá tiẹ̀ tó yín bá ń bọ̀, ẹ dìde fún. Tọ́ba tó bá tiẹ̀ tó yín bá ń bọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ play video yẹn ká wo bó ṣe rí. Wọ́n kàn jókòó, wọn ò sí kankan. Aláàfin Ọ̀yọ́ nawọ́, àwọn ni wọ́n dáhùn. Nǹkan tèmi ń tà láti jẹ́ kí n tí mò ń sọ, ẹ gbìyànjú tẹ́ bá wò nǹkan tí wọ́n kọ́ sọ láti lẹ̀, ẹ rí i pé mo jẹ́ kẹ́ understand pé Ọba Adéwọ̀lú Ládọjà, tá bá wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, nǹkan tó ṣe dáa, àmọ́ kò tún dáa. Mo jẹ́ tún sọ wípé ẹ má jẹ́ ká gbèjà ọba kan fọba kan. Ẹ má jẹ́ fẹ́ ká ṣe wípé Ọba Adéwọ̀lú Ládọjà ń gbèjà Ọọ̀ni of Ifẹ̀. Mo jẹ́ kẹ́ understand pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yìí kò jẹ́ kó gbé wá síta. Ta ló fẹ́ gbèjà àwọn méjèèjì báyìí? Ta ló fẹ́ dá sí? Even tí gómìnà bá sọ, tí ọ̀ bá gbọ́, wọn ò lè gbọ́ náà. Ọba aláyé làwọn méjèèjì. So no matter how it is, I believe that they can still see somebody that can come in and settle this controversy, because ìjà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá yìí ti ń pọ̀ jù. Tàláàfin Ọ̀yọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ àti Ọọ̀ni of Ifẹ̀ náà, ó ti di Aláàfin Ọ̀yọ́ sìn àti Olúbàdàn. Ọọ̀ni of Ifẹ̀ tó yẹ kó dá sí, tó yẹ kó pè wọ́n kọjọ bá wọn sọ̀rọ̀, òun ni àárín òun àti Aláàfin Ọ̀yọ́ ògiri yìí. Kò jẹ́ ṣe wípé Ọọ̀ni of Ifẹ̀ ò fẹ́ bá Aláàfin Ọ̀yọ́ ṣe. Aláàfin Ọ̀yọ́ ló distance ara ẹ̀. Aláàfin Ọ̀yọ́ ló ríra wọn tán pé bẹ́ẹ̀mi ṣe jẹ́ leléyìí, bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ ṣe mí leléyìí. Èèyàn kì í ríra ẹ̀ tán. Ẹni tó bá ti ríra ẹ̀ tán, nǹkan tó dà ní. Ìtorí ẹ̀ ni mo ò ṣe ní blame Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ni mo ò ṣe ní blame wọn jù lórí fídíò yìí, torí nǹkan tí Aláàfin Ọ̀yọ́ ti ṣe dáadáa dáadáa everybody ti rí ni. A gbọ́dọ̀ create peace and harmony láàrin wa. Ó dùn mọ́ mi nú, kò tún dùn mọ́ mi nú. Èmi jẹ́ tún believe pé kò jẹ́ kó gbóró nǹkan báyìí wá síta. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Á ní ìwé báyìí lọ lórí torúkọ mi yí padà, Ọmọọba Oyèyẹmí Deputy. Ó dìgbà kan náà.
Joining us.